Báyìí ni ìgbẹ́jọ́ Adédọ̀yìn Rahman ṣe wáyé ní Àkúrẹ́ òní ìjẹta yìí, on the 5th of March 2024, lẹ́yìn tí ó ti gba ìdájọ́ ikú tó sì pe ẹjọ́ kòtẹ́milọ́rùn lórí ikú ọ̀gbẹ́ni kan tí a mọ̀ sí Timothy tó kú sí ilé ìgbafẹ́ rẹ̀ lọ́dún díẹ̀ sẹ́yìn. Ṣùgbọ́n ní Àkúrẹ́ ni wọ́n ti pe ẹjọ́ kòtẹ́milọ́rùn yìí ní ìjẹta òde òní. Ṣùgbọ́n ṣe ni láàánú wípé ilé ẹjọ́ ò gbọ́ ẹjọ́ rẹ̀ ní ìjẹta yìí. Ó ṣe ni láàánú, ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà ló tún ti ń wò wípé kí ló fẹ́ ṣẹlẹ̀, torí wọ́n ti dájọ́ kú fún un, ṣùgbọ́n òun náà ní ẹ̀tọ́ lábẹ́ òfin láti pe ẹjọ́ kòtẹ́milọ́rùn. Bẹ́ẹ̀ náà sì ni bàbá wa Hamzat Oríyọmí ti jáde tán ti sọ wípé wọ́n láwọn gbowó, àwọn ò gba kọ́bọ̀, àwọn ò sì ní ẹjọ́ kankan bá rò bí kò ṣe wípé kí justice wà fún olóògbé Timothy. Ẹ sì rántí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ló ti kú lẹ́yìn Timothy tá a ṣe ń wá justice fún. Ọlọ́run á jẹ́ ká rí justice o ní orílẹ̀-èdè Nàìjíríà tá a jọ wà yìí. Àti wípé wọ́n ní àwọn ò gbowó kankan lọ́wọ́ èèyàn kankan, àwọn ò sì ní gbèdéke àti bà orúkọ èèyàn kankan jẹ́, bí kò ṣe wípé àní ká máa rí ìdájọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Kí ló wá fà á tí ilé ẹjọ́ ò ṣe gbọ́ ẹjọ́ Timothy ní on the 5th of March 2024? Ìdí ni wípé wọ́n ní ẹjọ́ tí ó wà níwájú adájọ́ wọn ló ti pọ̀ jù. Lẹ́yìn náà lèèyàn kan nínú ilé ẹjọ́ náà tún bá oníròyìn sọ̀rọ̀ wípé kì í ṣe pé wọ́n fẹ́ gbọ́ ẹjọ́ yìí, ṣùgbọ́n ẹjọ́ pọ̀ níwájú adájọ́, àti wípé ẹjọ́ Adédọ̀yìn yìí wọ́n ti sún síwájú tí wọ́n tiẹ̀ tí mú date sí. Ìgbà tí wọ́n bá máa mú date, àwọn ò jẹ́ kí gbogbo àwọn aráàlú gbọ́. Ṣùgbọ́n ikú ó sì wà lọ́rùn rẹ̀ o, nítorí pé wọ́n ló jẹ̀bi ikú níbi tí wọ́n ti dá ẹjọ́ fún un. Kò jù báyìí lọ, kò tí ì sí ròyìn kankan lẹ́yìn eléyìí. Bẹ́ẹ̀ làwọn èèyàn pariwo pé wọ́n gbọ́dọ̀ túlẹ̀ o, àti wípé ọmọ rẹ̀ tó sá lọ látijọ́ yìí ń tó ń lé ọmọ rẹ̀, wọ́n ní aláìṣẹ̀ ń sá lọ nígbà téèyàn kankan ò lé. Ó dá ẹ bá pín fọ́nrán yìí o, káwọn èèyàn lè fi mọ bí ọ̀rọ̀ ẹjọ́ ìṣe lọ.